Mo kí yín káàbọ̀ sí ìkànnì Èsì Media TV tí Ṣògorẹ̀níkejì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n tú jáde káàkiri ní àwọn ìpínlẹ̀ bíi ìlú Abẹ́òkúta tí í ṣe ìpínlẹ̀ Ògùn láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ti àlàáfíà lórí gbajúgbajà olórin ní Mohbad, ẹni tí ó dágbére fáyé ní ìfọ̀nà-fọ̀nṣù ní ẹni ọdún 37. Mohbad ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú rẹ̀. Bákan náà ni ọmọ ṣorí bí ọ̀kan pàtàkì nínú àwọn ìlú mọ̀ọ́ká, ìyẹn Boye Best, tí ó jẹ́ akọrin pẹ̀lú ti wà nínú àwọn tí wọ́n ń bẹ ní ìlú Abẹ́òkúta láti ṣe ìwọ́de, tó sì ń sọ fún àwọn ènìyàn wípé àlàáfíà tó dára òun ni ó wà ní ìlú Abẹ́òkúta, wípé kò sí ìtẹnipa tàbí ìjà lásìkò tí àwọn ń ṣe ìwọ́de náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìròyìn tó gba gbogbo orí ayélujára ni wípé ìjà àti aáwọ̀ ṣẹlẹ̀ lásìkò ìfẹ̀hónúhàn ọ̀hún, léyìí tó sì ń dá ìbẹ̀rùbojo sí ọkàn àwọn ènìyàn tó ń bẹ ní ìlú Èkó tí wọn yóò ṣe ìwọ́de tiwọn ní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ, oríṣiríṣi ìròyìn ló gba orí ìtàkùn ayélujára. Bí ó tilẹ̀ jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti sọ wípé ìdájọ́ òdodo yóò fara hàn tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ bákan náà. Bákan náà ni ọmọ tún ṣorí lọ́dọ̀ kọmíṣánná ìpínlẹ̀ Èkó ní ìlú Èkìtì, ní ìpínlẹ̀ Èkìtì, Goroso, tí ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti adẹ́rìn-pọ̀ṣónú ní ìlú Èkìtì, ìyẹn tí wọ́n ń pe arákùnrin ọ̀hún ní Goroso Èkìtì náà wà níbi ìfẹ̀hónúhàn àlàáfíà tó ń ti ìwọ́de tí wọ́n ṣe nítorí Ìmọ́lẹ̀ Mohbad tí ó jẹ́ akọrin, èyí tí wọ́n sọ wípé wọ́n pa ní ìfọ̀nàfọ̀nṣù. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjayà àti ìrònú ó ní arákùnrin ọ̀hún ti wà kó tó di wípé ó dágbére sáyé. Ní báyìí, ọ̀pọ̀ orí ayélujára sì ń mì tìtì látàrí bí ọ̀rọ̀ Mohbad ti wà lókè téńté nínú gbogbo àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ní tòrótìbù orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kan àwọn kan tí wọ́n sọ wípé ó ṣeé ṣe kí wọ́n ní ọwọ́ nínú ikú gbajúgbajà Mohbad, àwọn ènìyàn wọ́de, kódà àwọn tí wọ́n ń tibi iṣẹ́ bọ̀ náà darapọ̀ láti bá wọn ṣe ìwọ́de náà, èyí tí wọ́n fi ń pè fún ìdájọ́ òdodo lórí Mohbad. Àwọn ènìyàn lẹ́ ń wò yìí ní ìpínlẹ̀ Èkìtì, ní Adó Èkìtì, bí wọ́n ti ń fò tí wọ́n sì ń kọrin Mohbad, tí wọ́n ń pariwo wípé ìdájọ́ òdodo la fẹ́, wọn kò gbọ́dọ̀ dáwọ́ bò ó, wọ́n ní láti mọ ẹni tí ó pa Mohbad, dandan ni. Èyí ló gba ẹnu gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa tẹ̀lé ìkànnì Ṣògorẹ̀níkejì tí í ṣe Èsì Media TV láti máa fi fún yín bí ó bá ṣe ń lọ sí. Kò tán síbẹ̀ o, ọ̀kan nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Làlá náà kò ṣàì fi ara hàn níbi ètò ìwọ́de náà èyí tó ń ṣẹlẹ̀ nílùú Èkìtì. Ó wọ aṣọ dúdú pẹ̀lú bí ó ti darapọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkìtì láti rí dájú wípé wọ́n ṣe ìwọ́de náà, ó sì lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Láti ọ̀sán tó ti débẹ̀, ó ṣàlàyé fún àwọn oníròyìn wípé dandan ni kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀. Lẹ́yìn èyí, ó ní ohun gbogbo tí àwọn wá ṣe níbí, àwọn ò wá jà, bẹ́ẹ̀ ni àwọn kò wá ta. Ohun tí àwọn ṣáà ń pè fún ni ìdájọ́ òdodo lórí ẹnikẹ́ni tí ì bá wù kó lọ́wọ́ àti kó lẹ́sẹ̀ nínú ikú gbajúgbajà Mohbad. Làálàá lẹ́ ń wò yìí tó léwájú àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkìtì láti bá wọn ṣe ìwọ́de. Èyí ni wọ́n ṣe láti ọ̀sán tí tó fi wọ ìrọ̀lẹ́ tó fi dé ọjọ́ alẹ́. Àwọn ènìyàn lẹ́rí tí wọ́n tan fóònù wọn láti fi ìmọ́lẹ̀ èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ hàn wípé ìmọ́lẹ̀ sórí wípé àwọn ènìyàn dìde sí ọ, òkú rẹ kò sùn rárá, máa jà lọ. Òun sì nírètí wípé òdodo ni yóò gbẹ̀yìn ọ̀rọ̀ náà. Ẹ ṣé púpọ̀, ẹ tún tẹ̀lé wa lórí ìkànnì Èsì Media TV bí a ó ti máa fi fún yín bó ti ń lọ ní àwọn ìròyìn ajá balẹ̀. Ṣògorẹ̀níkejì Abiona lórúkọ tèmi.